Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos.
Òun ò dẹ̀ ṣe kádàrá ni, àbí bóyá Ọlọ́run dẹ̀ ṣe ń kádàrá, bóyá ẹ̀ ṣe lábẹ́lẹ̀, kò yé wa. But ìyẹn kọ́ ni èmi fẹ́ sọ. Ohun tí mo fẹ́ sọ ni wípé, kábíyèsí, ẹ̀yin olórí tẹ́ wà ní palace ọba Ọọ̀ni of Ifẹ̀, gbogbo olórí pátápátá, mo fẹ́ forí adé bẹ gbogbo yín. Tẹ́ bá ti wà lórí àpèrè, ibi tẹ́ jókòó sí yẹn, tọ́lọ́run mú yín síbẹ̀ yẹn, ibi tẹ́ jókòó sí, ẹ má jókòó níjókòó pé ẹ̀yin nìkan lẹ èèyàn ẹkùn wá síbẹ̀ yẹn. Ojú táyé ni gbogbo yín wà. Ojú táyé, gbogbo èèyàn ló ń rí yín o, gbogbo èèyàn ló ń wò yá ẹ̀ ní mẹ́lòmíì tó máa record yín. Mo rí fídíò ibi tí ọmọọba wa Tadéníkáwò, ọmọ olórí Naomi, tó wá sí palace. Mo rí tí ọmọ yẹn wá sí palace. Ọmọ yẹn ó ń jó níwájú bàbá Ògúnwùsì. Ọmọ yẹn wà wájú bàbá ẹ̀, àwọn èèyàn ń yẹ sí. Olórí tó wà lẹ́gbẹ̀ẹ́ kábíyèsí yẹn, mi ò fẹ́ castigate yín, torí number one, ó ṣeé ṣe kó jẹ́ pé èèwọ̀ ni, ẹ gbọ́dọ̀ fọwọ́ kan ọmọọba. Ṣe mọ̀ pé nǹkan ṣẹlẹ̀, a lè má mọ̀. Ó ṣeé ṣe kó jẹ́ pé èèwọ̀ ni, èèyàn gbọ́dọ̀ fọwọ́ kan ọmọọba. Bóyá òfin yẹn wà ní palace Ọọ̀ni of Ifẹ̀ pé wọn ò gbọ́dọ̀ fọwọ́ kan ọmọọba o. Mi ò mọ̀, mi fẹ́ castigate yín. Tó bá jẹ́ èèwọ̀ ni, òun ni mo lè sọ pé ẹ lè fi free níwájú èmi. Ṣùgbọ́n tí ò bá ṣe èèwọ̀, olórí tó jókòó sí ẹ̀gbẹ́ kábíyèsí yẹn, tí a mú ọmọ tí kábíyèsí Ọ̀nìrìṣà, ọkùnrin àkọ́kọ́ tí bàbá yẹn kọ́kọ́ bí ní the history of ọba Ògúnwùsì Ọ̀jájá two táwa mọ̀, in the history of that kábíyèsí, àkọ́bí ẹ̀, ọba tá a kọ́kọ́ rí nìyẹn. Àkọ́bí ọmọọba tó jẹ́ ọkùnrin, àkọ́bí ọmọọba tí ọba yẹn bí lórí àpèrè, òun la kọ́kọ́ rí. Ọmọ Tadéníkáwò yẹn ni. Ọmọ yẹn wá ń jó. Olórí, ọmọ yẹn wá ń jó, ẹ wá ń wò bí àlejò ní palace. Bàbá ẹ̀ ló wá ń bá ṣe kíní owó ẹ tí ẹ wá ń wò, ẹ ń fojú ẹ̀gbẹ́ kan wò bí àlejò. Olórí tó jó ti kábíyèsí yẹn, mi ìfẹ́ dárúkọ yín, ẹ̀ ṣe dáadáa. Béèyàn kan bá wo fídíò yẹn tó bá lẹ̀ ṣe dáadáa, irọ́ lẹ pa o. Ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa o. Ọmọ yẹn wá wọ palace wá. Ṣé kó má wọ palace mọ́ ni? Ṣé kò lẹ́tọ̀ọ́ àti wá sí palace ni? Kí ló ṣe? Téèyàn bá kọ́kọ́ àbẹ́yàn kọ́ ìyàwó, ṣáàtúnkọ́ ọmọ ẹ̀ ni? Ṣé òfin kan ní ọmọ kan ló lè wà nù palace? Kò sí òfin o. Tadéníkáwò ọmọọba ni, ọmọ Ọ̀jájá ni, ọmọ Onírìṣà ni. Òun làwa kọ́kọ́ mọ̀, yàtọ̀ sí princess mi, ọmọ alálùbáríkà, kọ́nà ń bá mi fún ní ọkọ gidi, ọmọ tó dúdú, ọmọ tó fine yẹn. Yàtọ̀ sọ́mọ yẹn, ọmọ Tadéníkáwò yẹn, òun ni kábíyèsí kọ́kọ́ bí lórí àpèrè yẹn tá a rí báyìí, torí wọ́n sọ fún apọ́ba wa, kò sí ohun tó ń sọ lórí social media lórí ọba yẹn rí. Wọ́n tiẹ̀ lọ́ba ò lè ṣe nǹkan kan. Àgbàtà dẹ̀ rí pé ọmọ ń kúlé, ọmọ ń ṣe gbogbo ẹ̀, ọmọ ti dé àti bíbejì. Bàbá kábíyèsí máa tún bíbẹ̀ta, wọ́n máa tún bí jù bẹ́ẹ̀ lọ. Obìnrin míì tún bọ̀, ìyàwó míì máa wá, yàtọ̀ sóyìnbó, ẹlòmíì tún máa wá. Ṣé ẹ rí ọmọ Tadéníkáwò yẹn, olórí Naomi, olórí Naomi, wọ́n ní party tẹ́ ẹ ṣe, kò tún wá tún ṣe pé ó wá sílé Ifẹ̀. Ọmọbìnrin yẹn wá mú wá láti lè wá jẹ́ bàbá ẹ̀ sí. Bàbá ẹ̀ ni. Ṣé wọ́n sọ fún inú ìtàn pé kò ń ṣe bàbá ẹ̀ ni? Onírìṣà ló bì, ọmọ onírìṣà ni. Kò sí nǹkan kan, kò sí nǹkan kan. Orí adé òun sùn ta. Ọmọ kábíyèsí ni, ọmọ onírìṣà ni. Tẹ́ bá ọmọ yẹn, kò sí wo ace ẹ̀yìn. Olórí Naomi, tó o bá fẹ́ wàhálà láàrin èmi àti ẹ, tẹ́ ẹ bá fẹ́ wàhálà, Ọmọ yẹn máa bá wa gbé lọ sí palace. Ìgbà tí kábíyèsí bá ń ṣe kọ́, ẹ máa bá wa gbé lọ. Kò ń ṣe ọmọ ẹ̀yìn, kò ń ṣe ọmọ ẹ̀yìn, ọmọ ẹ̀yìn agbó, ọmọ inú ilé ni, kì í ṣe ọmọ ọ̀ta. Ẹ̀yin kábíyèsí àti olórí lè ṣe ẹ̀ Naomi, wọ́n lè jọ ṣe ohun tó bá wù wọ́n, ṣùgbọ́n ọmọ yẹn, kábíyèsí, kábíyèsí Ọ̀nìrìṣà, kábíyèsí, mo forí adé bẹ̀yìn, ẹ jọ, gbogbo bí tẹ́ bá ti ń ṣe nǹkan, ẹ máa bá wa jẹ́. A fẹ́ kí ọmọ yẹn kọ́, ẹ máa bá wa mú wá. Bí Naomi ò bá lè wá, ẹ máa kí màmá ẹ mú wá. Ọmọ yẹn ò kí ń ṣọmọ ẹ̀yìn, torí olórí kábíyèsí, ẹ lọ wo fídíò yẹn o, olórí yẹn ò ṣe dáadáa fún yín. Ẹ wá ń wò wọ́n bíi pé ta làwọn eléyìí. Olórí, ẹ̀yin làjòjì inú ilé yẹn o. Ọmọ yẹn ò ń ṣe àjòjì o, ẹ̀yin lẹ̀ṣẹ̀ wọnú ààfin yẹn wá. Ẹ má wo ọmọ Tadé ní káwé yẹn bí àjòjì. Ọmọ yẹn ò ń ṣe àjòjì inú ilé ọba, ọmọ ilé ni, kò ń ṣe ọmọ ọ̀tá, kò ń ṣe ọmọ ẹ̀yìn inú ilé, ọmọ ilé ni. Ẹ wá ń wo ọmọ yẹn bí àjòjì, ìwò tẹ́ ìwò yẹn ò dáa. Ẹ jọ, ẹ má ka sí géètì mi o. Bẹ́ẹ̀ bá dẹ̀ ní kábíyèsí kan lọ tì mí mọ́lé, wọ́n má tì mí mọ́lé, wọ́n á fi mí lẹ̀. Kábọ̀sibọ̀ sí kábíyèsí ò ní ṣe bẹ́ẹ̀. Ìyẹn tèmi, mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Kábíyèsí, ìdájọ́ mi látòrí tébù ibi tí mo gbé wà, níbi tí mo gbé wà, tí mo jẹ́ ọmọ Nàìjíríà rere, ìdájọ́ tèmi ní pé olórí yẹn, for the main time, wọn ò gbọ́dọ̀ jókòó sẹ́gbẹ̀ẹ́ yẹn, má máa mú wọn jáde mọ́. Wọn ò ṣe dáadáa, olórí yẹn ò ṣe dáadáa o, kábíyèsí, wọn ò ṣe dáadáa. Ìdájọ́ tèmi nìyẹn o. Mo gbẹnu àwa tá a fẹ́ yín, tó jẹ́ pé àwa fẹ́ yín pẹ̀lú bẹ́ẹ̀ ṣe wà yẹn ni. Gbogbo nǹkan, kábíyèsí ọba Ọ̀jájá, gbogbo nǹkan tó ń mí lára yín àti tí ò mí lára yín, bó ṣe bẹ́ẹ̀ ṣe wà yẹn, àwa ò fẹ́ mọ bí mo ṣe wà. Mi ò ní kinní láàrin yẹn àwọn olórí yín, mi ò láàyò gbogbo wọn lọ olórí ọba. Ṣùgbọ́n tán bá ní ẹni, tán bá lẹ́ni téèyàn fẹ́ láyé ẹ̀, ẹ̀yin kábíyèsí, ẹ̀yin làwa ń tẹ̀lé, ẹ̀yin làwa ń rí gẹ́gẹ́ bí ọba wa. Ẹni tẹ́ ẹ bá dẹ̀ mú wá làwa rí lólórí. Gbogbo wọn lèmi bá yín gbà wọlé. Kò sí ìtí mi ò kínú wọn, kò sí ìtí mi ò congratulate yín ní gbogbo bọ́n ṣe ń wọnú palace. Mo bẹ̀ yín ní kábíyèsí, ẹni tó wá máa tàpá sí orí àpèrè bíi tẹ́ wà yẹn, tẹ́ bá ti rí pé kò dín dandan kẹ́ máa kó wọn kiri. Olórí tẹ́ mú jáde yẹn, wọn ṣe dáadáa síta dé ní káwò, kò yẹ kó rí bẹ́ẹ̀. Tó bá jẹ́ ní ayé àtijọ́ tí wọ́n máa ń pòwe, tó máa ń tí òfin máa ń wà ní, tó máa ní ó yẹ láyé àtijọ́, wọ́n lè ní ó yẹ lọ bẹ́ orí ẹ̀ fógun. Jésù ti gbògo, kò sí bẹ́rí fógun, kò sí kinní, kò sí kinní. Ọ̀làjú ti dé. Kábíyèsí, olórí ẹ má mú wọn jáde o, olórí ẹ má mú wọn jáde o. Mo fọlọ́n bẹ, ẹ má tí mú wọn jáde for now. Tẹ bá máa mú wọn jáde, kọ́ má jókòó sẹ́gbẹ̀ẹ́ yín. Ṣé rí olórí Mariam yẹn, gbogbo bó bá yẹ pé olórí Mariam yẹn ló wà ń bẹ̀ yẹn, mo fi woman yẹn, ó lè tún mú ọmọ yẹn sọ́dọ̀, á tún jẹ́ kán fún lówó. Tó bá jẹ́ olórí Mariam yẹn, olórí Mariam yẹn, ó máa ń ṣe iṣẹ́, ó máa ń ṣe ìyá ọba yẹn, ìyá ilé yẹn dáadáa. Ó jókòó, kò fẹ́ kẹ́ ṣubú, á rẹ́rìn, á ṣe gbogbo ẹ̀, á ṣe pẹ́pẹ́ fúrú. Bó bá jẹ́ woman yẹn ni, Ọlọ́run, mo mọ̀ nǹkan tí mò ń sọ, woman yẹn ò ní ṣe nǹkan tó ṣe yẹn. Olórí tó wá tẹ̀lé ọba wa, ẹ wá ń wò wọ́n bí ìgbà tó yẹ pé ta làwọn eléyìí, àwọn ò lẹ́ ń wò ń ta lélẹ̀. Olórí, ta lẹ́yìn? Ta ló fi ń ṣe ìyàwó ọba? Ta ni yín? Ta ni yín tẹ wo ọmọ ọba bẹ́ẹ̀ yẹn? Ẹ wo ọmọ ọba wa bẹ́ẹ̀ yẹn, ta ni ẹ̀yin? Ta ni yín? Olórí, ta ni yín? Ta ló fi ń fọba? Ẹ ṣe dáadáa, ẹ tóbi sísá. Ẹni bá lẹ ṣe dáadáa, irọ́ ló pa fún yín. Ta lẹ ṣe dáadáa? Ta ló sọ yín dolórí tó wá jẹ́ ìpè ibi tẹ́ wá wà yẹn, gbogbo ẹ wá ń ṣe bí ìgbà tó pẹ́ ju bẹ́ẹ̀ ṣe wà lọ? Ohun tẹ́ ṣe fọ́mọ yẹn ò dáa. Bàbá ẹ̀ ló wá ń bá kó owó, bàbá ẹ̀ ló ń bá ṣe. Bàbá ẹ̀ ńgbà tí akọ́dà nínú àwọn tó ń tẹ̀lé ọba yẹn tó fẹ́ máa lọ gan, kábíyèsí tún kówó, wọ́n tún fọmọ yẹn padà, wọ́n bá kówó ẹ̀ dáadáa, wọ́n wá tún kí báàgì yẹn bọ̀ ní ara kábíyèsí. Ọjọ́ yẹn àdálẹ́ mi ní wáyé tì ẹ ní kúkú òjijì. Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ fi palace yẹn, tó fẹ́ fi ipò yín yẹn, tó fẹ́ fi dà yín láàmú, ọ̀run á fi wọ́n sọ̀kò dànù. Kò jù bẹ́ẹ̀ lọ. Mi ní wáyé sí fídíò tari yẹn, mi ò like. Tó bá wá kó àwọn fídíò mi tẹ wá rí, ẹ lè gbé wá o. Èmi ti sọ èyí tó wà nù tèmi o. Kò lè ẹ ṣe dáadáa lákọ̀ọ́kọ́. Yìí tẹ̀ ṣe yẹn ò tiẹ̀ dá tòbí sẹ́mi ò rí fídíò kankan. Àwọn orí ibi tẹ̀ tí bá wọn ṣe dáadáa ń bẹ̀ yẹn. Tẹ́ bá ṣe dáadáa, á sọ pé ẹ ṣe dáadáa. Ṣó ti yé yín? Tẹ́ bá olórí bá dẹ̀ wá rí proof tẹ́ fẹ́ sọ fún mi pé ẹ̀yin ṣe dáadáa, ẹ send ẹ̀ sí mi.
Nọ́mbà mi 07060403600, 09123090937. I am the only blogger that will come out and talk about something, and tí n bá ti rí i pé nǹkan mi wà ń bẹ̀, torí pé òtítọ́ mi farahàn, I will still come back to tell people báyìí ló ṣe rí. Èmi ò ń ṣe àwọn blog, mi ò ń ṣe iná blogger tó ń fún lówó, ẹ lọ fún olówó kan lọ sọ̀rọ̀. Èmi ti kọjá yẹn. Ọlọ́run má febi pa wá, ìyà má jẹ́ ó jẹ wá. Ọlọ́run má jẹ́ bá wọn tọrọ jẹ, má jẹ́ bá wọn rí rádaràda, má jẹ́ làkísà kẹ́yìn aṣọ, má ayé mi má ṣàyè. Ọlọ́run má ṣàyè mi láyé rádaràda lórí ìkànnì tá a wà yìí. Má ṣe wá lẹ́ni tó ń tọrọ jẹ tó máa dáwọ́ orí burúkú fún. Ẹ̀yin tẹ́ ń béèrè aṣọ mi, aṣọ yìí rèé, ẹgẹ́ ń fi wọ̀nyí, ó ga eléyìí, ó kọjá jágbajàgba. Ẹ rí ni mo sọ wípé ṣòkòtò ni. Ó tún ní kinní, ẹ̀rí bó ṣe wálẹ̀ rí. Mi ní wáyé tí ẹ̀yin tèmi kò jù bẹ́ẹ̀ lọ. Ẹni kinní kò jù bẹ́ẹ̀ lẹ́ ṣe òjàre. Thank you very much. I love everybody, everybody that loves me ni o. Ẹ ẹ̀rìn gétí mi 25 tó bá nídìí ẹ̀ ṣé ní ọrùn mi ó ti tán, 28,000 ni bọ́, ó ti tán bó ṣe wà. Èmi fúnra mo fẹ́ yáyé ilé. Tẹ bá nídìí ẹ̀, ó lè béèrè kí n bẹ́ẹ̀ ọ̀dà ẹ̀ bọ̀. Ṣé ní ti tán, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ wá ní kínní, ẹ̀yin tẹ́ máa ń ṣe, ẹ lè ní èmi ni mò ń bá olórí tó jẹ́ yín speaker tẹ́ máa ń jà yẹn. Ẹ má bẹ́ mi jà o, èmi ò bẹ́ anybody ń jà o. Ẹ bá bú mi, ẹ̀yin náà kúkú ẹ bá bú mi ní dá yín lò, kí ló kàn mí? Èmi ò ní dá yín lò. Àwọn tí mo bá lẹ́jọ́, mo ti bá sọ̀rọ̀ yẹn, ká ọdún yìí palace ni àti báwọn yẹn sọ̀rọ̀. Àwọn tó bá dẹ̀ lọ́rọ̀ sọ, wọn bá wa sọ. Ṣèké máa bá ń ṣe I pass my neighbor, pass me I pass you yẹn. Ẹ jẹ́ lọ wá bí jókòó sí o. Mi ò bẹ́ anybody ṣe o. Mo dá dúró Ọlọ́run lórí ìkànnì, mo dá dúró ni. Ọbańlá Elizabeth, ẹ bá ń gbọ́ igi dá dúró, mo dá dúró ni. I belong to no team. Èmi nìkan mo dá dúró mẹ́nẹ́. Mi ò bá yàn ṣe, mi ò kíyàn. Gbogbo ẹni tẹ́ ẹ celebrate ọmọ mi, happy birthday. Ọ̀run á celebrate àwọn ọmọ yín náà. Ẹ ní dáyé yín ṣe. Bẹ́ẹ̀ ṣe ń bá mi celebrate àwọn ọmọ mi yẹn, Ọlọ́run á celebrate àwọn ọmọ tí yín náà. Ẹ kú ní mọ̀ sàárè ọmọ, gbogbo ọmọ ló máa ṣoríire, gbogbo inú wa máa dùn, ayọ̀ wa máa kún. Ẹ̀yin tẹ́ ẹ bá wa celebrate, wọn ò mú yàn sí, kò di dandan mi pè yàn kẹ́ bá mi celebrate ọmọ mi. Èmi mo ṣáà bí nǹkan mi, àbọ̀ ìyá ò dánmọ́ ẹ mọ̀. Èmi mo dá àwọn ọmọ mi mọ̀, mo dẹ̀ dá àwọn ọmọ tí mo bí mọ̀. Ṣó ti yé yín? Àwọn ọmọ mi, ẹ̀yin tẹ́ ẹ bá mi celebrate wọn yẹn, Ọlọ́run á celebrate ayé yín, ojú òní tì yín. Ẹni bá bá mi ṣe ni máa bá ṣe, tí ò bá mi ṣe, mi ò bá mi bá yàn ṣe, nínú bá yín ṣe, ẹ fi mí lẹ̀. Ẹ wà lórí ọwọ́ yín. Ìgídádúró àlàjà ó ti dá àwọn èèyàn 250, 10 people tó ń wò mí, ìyẹn náà tó bẹ́ẹ̀. Bá a ṣe bá ní alẹ́ mi mò ń win ní mi ń win ní kíni. Brother mi ti wà ní Lagos, ó ti wà from Lagos ní Abuja straight. Bó ṣe wà ní ìsìn, Abuja ni, Abuja ni, Abuja là ń lọ, Abuja là ń lọ lọ́wọ́ tá a wà yìí. Èkó lèmi wá, ẹnì ìṣòrí burúkú o. Mi ò lọ́fíìsì sí Abuja o. Ẹnu náà ni ẹnu ń já wáyà yìí o. Akànṣe ẹnu náà pa ṣe kínní náà ni. Ojú òní tí mi ní wáyé tí o. Ibi làwọn ṣọ́ọ̀bù mi wà. Gbogbo nǹkan oríṣiríṣi kan làwọn à ń tà, oríṣiríṣi làwọn à ń tà tí wọ́n bí o. À ń taṣọ, à ń ta léèsì, à ń ta àǹkárá, à ń ta gíní, àdèlà àpolówó léènì yẹ́n ní kuntẹ́mì presidential ni. Gbogbo oríṣiríṣi làwọn à ń tà ń bí báyìí. Tẹ́ bá fẹ́ irú àwọn ṣéènì ọrùn mi, pàǹdà ni, 28,000. Tó bá bó kò fọlọ́pàá mú mi tọrùn mi, tó bá ti bó ṣàfọlọ́pàá mú mi, lógo ẹ̀ wà ń bí. Eléyìí náà tó fọmọlúwàbí, ó bẹ má lọ parẹ́ ẹ̀ dànù. Ó ti yí ẹ yẹ tí etí mi 25 ni. Wàá lo àlògbó, àlòtọ́, àlòpọ̀, àlò páàsì sọmọ ní eléyìí bó ṣe wà yìí. Ó lọ àbí ó lọ, ó jọra wọn bàjẹ́ bàjẹ́. Ó rí ló kàn mí kó dẹ̀ tún fi bra kó stay mo náà. Bra yẹn ₦12,000, bra ₦12,000. Mo láwọn ní stone yẹn náà, stone yẹn ló bẹ̀rẹ̀ láti 25 lọ. Ṣó ti yé yìí tó dé half body tán wọ̀ dé bíbá, 35,000 là ń tà, kò jù bẹ́ẹ̀ lọ. Mi kú ní wáyé tì. Oríṣiríṣi nǹkan làwọn à ń tà bí. À ń ta Brasilia, à ń ta gbogbo. Ó ti kọjá àjàgbàjàgbà ní ìsìn, ó ti kọjá àjàgbàjàgbà ní ìsìn. Ohun tó wà wájú ọba ńlẹ̀ Elizabeth ti kọjá àjàgbàjàgbà ní ìsìn. Láti àárọ̀ báyìí, ọjà là ń ṣá àti ìṣàtán, mo dẹ̀ sì ń lọ báyìí dé. Àwọn akin ẹni àwọn akínníyànlá wọn ní bẹ́ẹ̀ ni o.
Ó ní mo kàn múnú dùn ní amúlùdùn làwà, amúlùdùn, inú mi dùn, amúlùdùn, inú mi dùn, amúlùdùn ní má wọ̀rí kán lọ jẹun, kán lọ jẹun tí wọ́n náà. Èmi ṣì wà ń bẹ́ẹ̀ dé bí báyìí ní kán jẹun, kán máa jẹun, sọ pé kán jẹun. Ẹ wò cake ọmọ mi rè, cake ọmọ mi àdùkẹ́dùkẹ́, àdùkẹ́dùkẹ́, cake ọmọ mi rè bí èmi náà gé cake, cake ọmọ mi rè àdùkẹ́dùkẹ́. Bọ́dá Àdìsá lọ jẹun lọ́jà tí lọ àbá bá wọ̀rí mo bẹ́ẹ̀ tán jẹun ń tá a máa jẹ ọ̀tọ̀ tó mọ̀ ní sọ fún àǹtí, ẹ̀bà ni máa jẹ, ẹ̀bà lèmi máa jẹ. Amúlùdùn, inú mi dùn, amúlùdùn, inú mi dùn ní ìsìn. Ah, níbo ni mo máa ti, báwo ni mo máa rìnrìn yẹn ní ìsìn yìí? Báwo mo fẹ́ rìnrìn yẹn ní ìsìn yìí o? Ah, ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ń pa yín lẹ́rìn ní tó bá ti di, ah, àti ṣe May 400 ti ṣe October, ó tún di May 1st next year, a máa lọ march àwa labour. Wo tó o bá rí aṣọ ọlọ́run mi, má lọ sọ pé kíní o, wàláì máa wọ aṣọ wọn yẹn. Ṣé ti labour yẹn ni kí n wọ àbí ti union? Èwo ni kí n wọ rẹ̀? Ti union ló máa dà, national union. Yé, white white, màá wá tún ṣe fìlà yẹn báyìí.
Ó mú Nàìjíríà jáde dáadáa.
Á mú Nàìjíríà dáadáa máa tún ẹ. Ẹ máa rí mi, mi ní má ṣì ń bo. Brother mi ní national, olóyè di national tailor wọn, tailor national ìtẹ̀wá wọn mi o, torí wọn mi ègé sí May 20, May 29 yẹn o. Ah, tẹ́mi sí bá wà wájú báyìí, máa wá, èmi náà wá tẹ̀lé wọn àwọn ẹ. Ẹyin a máa ṣìdéwájú president ni, presido, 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 káwá sókè fún pẹ gẹ́gẹ́dì gẹ́gẹ́dì gẹ́gẹ́dì. Èmi brother mi ló wà ń bẹ̀, brother mi ló wà ń bẹ̀. Ìwọ tó o bá fẹ́ kọ́ ọ̀rẹ́ ẹ jọba, o ò lè ṣọ̀rẹ́ ọba. Bọ́ ọ̀rẹ́ ẹ tó bá fẹ́ kó jọba báyìí, o ò lè ṣọ̀rẹ́ ọba. O ò fẹ́ kí brother ẹ kó di president, o ò lè ṣe sister president. Èmi ni sister president.
May 1st ni.
May 1st ni àti màmá sí mi lọ October national àti máa lọ máa ìbádó lẹ́kọ̀ọ́. Kí mo máa ṣe lẹ́kọ̀ọ́? National brother mi wà, màá dé fìlà yẹn báyìí. Máa ti lọ slim jù báyìí lọ. Ah, kí n tètè máa mu ginger yẹn déédéé o, kí n tún lọ smith, ah, lọ slim jù báyìí lọ. Wo, inú mi ń dùn. Ó dàbọ̀, mo lọ bẹ́ẹ̀ dé. Ọkọ mi ti dán, ó ti wò ó ti síta ti jẹun. Ó mọ̀ pé àwọn oúnjẹ tí mo máa ń jẹ ó lè jẹ Chinese yóò ṣe ìbàdí máa jẹ, tètè máa jẹun, máa rí mo dọ́dọ̀ ẹ̀ tán. Ìwà ẹ̀yin tí ẹ̀yin tèmi, I love you, I love you. Ẹ̀yin tẹ́ ẹ love, ẹ̀yin tẹ́ ẹ bá dẹ́ love wá kò kan mi tó bá wùn ẹ̀ kó bẹ̀rẹ̀ sí larí mọ́lẹ̀ ní à ọba ńlá. Wọ́n ti fẹ́ àà, wọ́n ti fẹ́ sàbújá dọ́fíìsì wọn. Àà, bó ni wàá sọ dọ́fíìsì? Ṣé kò ní máa fọ́ ọ́fíìsì sí àbí ń bo? Níbo làbá wá gbà? Àbújá ni, Àbújá ni. Ah, MC Olúọmọ versus Wike, àwọn méjèèjì báyìí ní combo yẹn pọ̀, combo yẹn pọ̀, combo combo ni. Àwọn ti Labour, Labour, MC Olúọmọ Olúlu at last. Anyway, kò jù bẹ́ẹ̀ lọ, ó dàbọ̀. Kí n tún kí honourable wa again, speaker wa Ọbaṣá, ẹ máa ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ojú òní tí o, ẹ ní wá, ẹ ní wówó tí o, ẹ dẹ̀ ti rówó ná, àlàáfíà rẹ máa fi lówó tó wà lọ́wọ́ yìí, ẹ ní ṣàárẹ̀. Ẹ̀yin tiwa, I love you, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ tí ì bá love wa, kí la máa wá ṣe sí òkú kà wá? Ẹ bá lárí mọ́lẹ̀, mi ò kúkú rí nǹkan kan nígbà tí pa ní ìsinmi rí nǹkan ṣe mọ́ lórí Facebook. Ó tún ti dì. Ah, Abuja is a go, Adesu is a go ní wàhálà. Àní aṣọ union yẹn, ah, ẹ̀yà ìtìsí ya pẹ́ni tó máa ètè bá mi pọn tó máa ń ránṣọ yẹn wá, kọ́ ètè wá wọ̀n mi, kọ́ wá wọ̀n mi ní ìsìn. Tó bá ti wọ̀n mi, wọ́n á ti mọ measurement mi lẹ̀ sódà aṣọ mi ò ní bọ́ sí, kò ní bọ́ sí oní rush rush. Àjọ máa máa ṣì ti nẹ́ẹ̀sì àyẹn ni, àjọ máa máa ṣì ní, àjọ máa máa ṣì ní. Èmi àtàwọn union Bá ti MC bá ti wà ń bẹ̀ báyìí, èmi náà máa tẹ̀lé tí máa tẹ̀lé àwọn ní wàhálà ìkan fi mí sí last lane gan mi mind. Àní kí ṣebí kì í ti wà ń bẹ̀ ni a máa ṣì ní. Ó ṣe Ọlọ́run ò bójú mi jẹ́, ó ṣe o Jésù mi o. Mo like Ọlọ́run mi tí mò ń sìn ní ìsìn, òun náà là ń sìn tipẹ́tipẹ́, ṣùgbọ́n Ọlọ́run gentle gentle ni. Aṣọ ọjà mi ti ya mi ti àní ká máa jẹ gbogbo kinní yẹn, gbogbo kinní yẹn kó máa wá silently, kò sá kò ṣe ariwo mọ́. Ìwọ ni ká máa fẹ́ fún, kò sáyé fẹ́ fún fẹ́ fún mọ́. I love you all, thank you very much. Ẹ má bù mí, mi ò bá yín jà o. Ẹ mọ̀ gbogbo èèyàn, mo ní ọ̀rẹ́ mi ní ìsìn gbóyin, mo love fún ẹ ṣé o. Lára Ògúnlẹ̀, gbogbo ẹ̀yin tèmi, mo love fún yóò dàbọ̀. Ẹ̀yin tó rí YouTube, mo kì í. Ẹ̀yin tí kìíní kan, mo kì í gẹ́gẹ́ everybody ní ìdíwá yìí tí ẹ ṣe Noimot Williams, gbogbo ẹ̀yin tèmi, Mrs Ajibọnà, gbogbo yìí mo rí lórí YouTube yẹn, gbogbo yín pátápátá mo. Ẹ̀yin tí Facebook, àní mo kí yín, kí yín, kí yín, kí yín, mo kí yín, kí yín, kí yín, kí yín, mo tún kí yín, mo tún ṣe báyìí fún yín. Ẹ má bínú, ó dàbọ̀. Love you.